Ta, èmi mo ta, èmi mo ta, èmi mo ta. Ẹni fẹ́ sogúndogójì tó pàdé aláàgbédà o, olè ló pàdé olè o. Ayò mi ni èmi mo ta, èmi mo ta, èmi mo ta, èmi mo ta. Eléwé ń jẹwé, eléwé ń jẹwé, eléwé ń jẹwé, ọpọlọ là ń lò fúnra wa kó o tó jẹ bí o máa jẹ́ o. Ayò mi ni èmi mo ta, èmi mo ta, èmi mo ta. Iṣẹ́ mi ni o. Ẹ má jà o. Iṣẹ́ mi ni o. Ẹ má jà o. Iṣẹ́ mi ni o. Ẹ má jà o. Èmi mo ní, èmi mo ní, èmi mo ní, èmi mo ní.
Joy girl, you're not sleeping.
I'm not sleep. Something dey bother me.
What's that, man?
Come, the promise wey you promise me say I go go that traveling, say I go go Lagos, go Abuja, go London. How far na? Wetin dey happen?
Oh, yeah. Joy girl, you smart girl, man. Yeah, I've seen those white guys, and when you go talk to them, and you know what? They need your pictures. They need some of your post snaps and stuff like that. And you have not brought your pictures, no, man. You want to dash it through now. You understand? These are expensive clothes.
Are you sure?
Oh, wow, I don't lie, don't you know? I don't lie. I'm a man of integrity, and I always want you to take that from me, man.
So all this thing wey you dey tell me now, you wan make I believe am? Ma I believe am true true?
You're going to be a world-class superstar.
Eh? I see, the way I go dey waka, hey, na so my shoulder go rise like this. Hey, see, my makeup go plenty. The makeup wey I go use for this whole world, nobody go use am. Honestly.
World class international. My yes, somebody, you know what?
Eh?
See yourself in London already.
Ah, okay.
See yourself in America already. You see yourself in Dubai and everywhere. And let me tell you something. I will so much train you with those my international professional trainers that you're going to win the competition.
You no mean am o.
Yes. Yeah, I don't lie, you know.
Jàǹbàtà fún jàǹbàrà ni. Shine your face dáadáa o, ọ̀pọ̀lọpọ̀ ní ìta. Shine your face dáadáa o.
Tá a bá débẹ̀, iye tó bá fẹ́ mu ni o sọ fún mi, agbára mi gbé.
Kò sí wàhálà, yín pè bílíkì, yín jàdọ̀ bílíkì. Kó má dà pé bóyá èmi nìkan àti ẹnìkan làjọ ń ṣe fàájì.
Pé wọ́n wá, jẹ́ ká máa bọ̀, agbára Ọlọ́run gbé. Níbẹ̀ mi mo sọ bẹ́ẹ̀.
Bákújà kọ́ níbo lọ́kàn. Ọlọ́run ṣe Ní sọmọ tó ṣẹlẹ̀ lẹ́ni lọ́fọ̀ọ́mọkùnrin ọ̀ jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ọ̀nà tó da ojú rẹ̀ bolẹ̀ sórí gbogbo ẹnu olórí ibú tí wọ́n ṣe jọ já lọ.
ó ní. Mo gbàgbé owó sílé.
Ìwà sàtàndá kú já lọ, kò sí tó ṣẹlẹ̀. Olù tiẹ̀ ta lẹ́ni mọ́ jọ bó jọ bó lẹ́ni lálẹ́ já lọ. Fọkùnrin hàn.
Wọ́n ló ti ń wá mi. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló fẹ́ bá ẹni tó jẹ́ pé ikú lòun máa ń bájà, ìwọ fẹ́ bájà.
Lóòótọ́ ni, ṣùgbọ́n ó di Thursday ká tó jà.
Ojú wa títa ní Thursday.
Ọjọ́ 8.
Amusa sọ wà òkè.
Wo ìjọ tá a bá rí ibi níbí wọlé.
Wo tó o bá fẹ́ ara rẹ, wo mùsù.
O ti bí mùsù rẹ̀ sí.
Sórí mùsù tí bá fún ẹlẹ́sẹ̀ kan wà láìsúmọ́ bí lára sílá ó kú lẹ́ẹ̀méje ni. Ó ń nàlẹ́ ní.
Ọ̀ya.
Ó ń nàlẹ́ lójijì. Èmi mo sọ bẹ́ẹ̀. Ó kú mo sọ.
Ìgbà náà ń gbà náà. Èmi gan ti ṣe tán.
Kò sí tó.
Ìwọ. Ìwọ.
Àmìdá, mo sì sọ fún ọ kó yẹ mọ bọ́mọkùnrin rìn. Ọjọ́kọjọ́ tí bá tún rí ìwà tọmọkùnrin papọ̀ àbí mo pàdé ẹ̀ níbì kankan lọ sọ fún ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin mi pẹ̀lú ẹ̀ ni.
Ah, ẹ ń padà wá gbọ́, padà wá gbọ́, mo dáràn. Ah! Amusa ọmọkùnrin mọ́ dojú tì mí. Ládùúgbò gbogbo ẹnu támúsà lé ipe tóun bá ti rí Bákújà, òun ó sọ di kiri kan, òun ó sọ di eru. Ah!
Àwọn kò sí wàhálà sórí wọ ńlọ fẹjọ́ rẹ̀ sùn yàrá àti bàbá rẹ̀. Nǹkan kẹ́mi mi lọ sí ìní fámúsà lẹ̀. Olórí bu ara rẹ̀ omi tó bá bàtà sí. Ah! Amusa! Amusa! Ta ló sọ̀rọ̀? Amusa, ò ní kú re. Olóbùkún ni ọ́. Ah! Ìwọ sá lọ.
Gbangba ló gbangba ló Ọ̀rúnmìlà ló bí Màrúfù.
Ayọ̀ ah! Kò fẹ́ yẹ Mọ̀rúfù ni. Ìwọ ó lé ẹnu ọwọ́ sá lọ.
Mo sá lọ yìí mà sá lọ.
Kí ló lọ sọ?
Wàlẹ́ súnmọ́ bí lálẹ́ àṣìlá mo lọ mọ́ ògùn lé.
Mo lọ mọ́
ògùn ló ń jà kò já bló.
Kádà fún wa tiwa.
Kò já bló ògùn ló ń jà. Kò já bló ògùn ló ń jà. Àmídá.
It is ṣé bó ṣe rí nìyẹn.
It is not it is. Ọ̀rọ̀ yóò tán síbẹ̀.
Wọ́n fi ìbò dá lọ, mọ́ mọ́ pọ̀ kà wọ́n. Sọ̀gbọ́n lọ́dọ́ mà. Go slate.
Ok, ẹ jẹ́ kí n go slate bó ti sọ. Ìyá jẹ́ mi lọ́jọ́ tá à ń wí. Ah! She beat me like a baboon.
A lady or a man? You know?
Ọkùnrin tí mò ń sọ gbọ́ gbọ́ olórí burúkú ara rẹ̀. Ó nà mí, ó tún ráyìí mi lórí nǹkan mi. Jẹ́jẹ́ ni mo dúró. Níyàwó mi bá ní pé kí n lọ bá a bí mo sì lọ bá a nu. Ó bá àtáàkì mo bá àtáàkì ẹ̀. Ó bá gàwọ́ blow, èmi náà gàwọ́ blow.
Ọ̀rọ̀d.
Mo róòdù fún un. Bàbá bẹ̀rẹ̀ round one àfi gbà àfi gbà tí mo fún àfi gbà ó dàn lẹ̀ ní gbẹrẹgẹrẹ ló bá kú lọ fẹ́. Èmi bá pẹ́ ìdà pé bọ́yá ó ti kú o. Nídìí ẹ̀ tí ó dìde báyìí, ó fún mi ń jápì lẹ́yìn ọ̀run mi. Lẹ́yìn ọrùn mi wà láyà sísà ẹ̀yìn ọrùn ó ti gbá mi wájú, mo ti rí star.
Ẹ̀sẹ̀ spinal cord
Mo rí seven star tí ń bla bá ẹ́.
Spinal cord wọ̀kan.
Spinal cord ọrùn mi ló kán.
Oh yeah.
Àtúkọ̀ bá mú kékeré, mo bá họ pé kí n kò rí àbèrè sí o, torí tí bá lè lù ú pa yóò di case.
Community ni.
Yóò di community case.
Ẹ community ni.
Èmi bá sá fún, mo kò rí àbèlè, mo bá délé, mo jẹun tán lálẹ́ ọjọ́ náà, mo bá mójú lóru, mo bá sùn. Tí mo sùn lọ fẹ́ẹ́ àfi tíá.
Kí ni nǹkan?
Àlá ni. Mo bá bọ́ sójú àrẹ, mo bá rí i.
Imagination.
Imagination kan ó, alábùkù ni mo lá. Mo bá lọ sọ́jà, mo bẹ̀rẹ̀ báyìí, mo ní kí n máa ra adìẹ. Àbí fáì.
Oh, Real Madrid.
Wàláì mo púpù.
Kí ló wí?
Mo púpù lójú àlá.
Yóò gbóná tí.
Mo bá ní kí mo ṣe, ó bá lèmi náà lójú ayé, òun náà tó ń dùn lójú àlá. Lábá bẹ̀rẹ̀, mo bá tó ga àbúrò. Mo bá ga.
Mo àlágọ̀. Jẹ́ sọ fún ọ, àlágọ̀. Èyí ò lè sẹ́. Ẹ inside life. Ibi tọ́lọ̀ ń bọ̀ ni.
Ọ̀rẹ́, ó ṣẹ.
Ẹ tí ẹ nà lójú ayé. Tí ẹ tó padà fẹ́ lọ nà lójú àlá, tí ẹ mọ̀ pé ilé ayé ọlọ́mọdé oṣù à. Torí inside life tó ń wò yìí, èmi ti mú ọ débi. Inside life. Ẹ̀mí mi lẹ̀mí rẹ̀. Ọmọ bàbá mi ni bó ṣe ń wò yìí. Bí ìpè bá fà ìkàrà wọn tẹ̀lé gbà mí lọ́wọ́ bá kújà.
Bakuja, is that not the name?
Bakuja ọ̀rẹ́.
Ṣé orí àlá tó kọ́kọ́ lá yẹn tó lórí yẹn, that's what they call Real Madrid. Ẹ sọ kí n gbọ́.
Real Madrid. Malik kọ́ o, Madrid.
You see, listen, etí wọ́n nà ẹ́ lójú ayé yẹn is called Borussia Dortmund. It's very very serious.
Borussia Dortmund.
Ẹ wò sá, ju gbogbo ẹ lọ. Ẹ jẹ́ ká fi Borussia Dortmund lẹ̀. Ọmọbìnrin mo gbọ́dọ̀ fẹ́ o.
Ìyàwó rẹ o.
Tí n bá fẹ́ ojú ti Nàìjíríà.
Ti náwó gan.
Tí n bá fẹ́ ojú ti Nàìjíríà, nǹkan tó wọ́ọ̀sì láyé ní í ṣe.
Ah, kí ni ó fẹ́?
Wọ́n lásùmọ́ bí lálàsílámà, wọ́n mọ̀ mí, mo ní agídí bí wèrè.
Ẹ kí ló fẹ́ sí?
Ìwọ ọgbọ́n mi ti jara mi sí òhò. Ìbọn pátá ń bẹ̀ wulẹ̀. Màá wá ríra mi ní òhò dé Tọ́mílà Bridge. Tí bá dé Tọ́mílà Bridge, ibẹ̀ ní tiwa fana láti ìgbésí ayé mi, màá bọ́ sínú omi, màá dẹ́kun.
Ẹ jẹ́ gbọ́dọ̀ bí báwọn lẹ̀ má wà o. Tó ti yọ nígbà pẹ́sidẹ̀ntì àkọ́kọ́ kọ́kọ́ wọlé, ẹnìkan rìn látẹ̀kọ̀, ó rìn d'Àbújá ni kókó mú ìmú mi lójú ọ̀nà nìkan mi sí.
Amusa àbí?
Amusatu.
Amusa Musara.
Amusa sọ̀tì.
Amusa, okay.
Amusatu, tẹ́ bá pe Amusa, tẹ́ bá fi tù sí kò ní túbọ̀.
Àbí Amsat.
Amusa, okay. You see, ibi tó dé yìí, ó yẹ kóun ti sọ fún ẹ pé gbogbo ogun Bákújà ilé ayé ẹ is gone, that's gone as you understand?
Kì í ṣe ogun nìkan ní kẹ́ bá mi ṣẹ́. Mo gbọ́dọ̀ fẹ́ ọmọbìnrin. Ah! Tí n bá fẹ́ wàhálà ó ṣẹlẹ̀, mo gbọ́dọ̀ fẹ́ mi tí ì lárí.
Ẹ ní sùúrù, Amusa, gbé mi débẹ̀ náà, ó tí ì wọlé sọmọ ńlá, ó sì tòtò.
Mo ṣe tòtò láàbọ̀.
Mọ́gọ́.
Mo kàn máa ń gbé ilé tán ni, yóò sì máa fún mi ní kí sí òkè.
Mọ́gọ́.
Àmọ́ ọ̀dà mi ara lásán. Ọ̀dà mi nù kò ń jò.
Ìyá tí ń jẹ mí nù.
Ayé mi ò ti nànà dànù jìnnà.
Mo náwó pọ̀. Ṣé tilẹ̀ ní ká sọ?
Mongoro. You see, ṣé o lè rí 113K?
Yóò rí. Bàbá rẹ.
Ẹ wo owó tó wà lọ́wọ́ mi ju gbogbo tẹ́ ẹ̀ ń sọ lọ.
Owó sùn bọ̀.
Ó ní owó lọ́sàn ilẹ̀ mò ń tà. Ṣé ẹ yọ kọ́bọ̀ ẹ̀yìn rẹ̀ bá fún yín ní ₦200?
Oh, no, thousand. I mean thousand. Don't talk to me, man.
1,113,000 ẹgbẹ̀rún gbẹ́gbẹ̀rún pọ̀.
Mo ṣe bí ẹ sọ pé àwọn fẹ́ gba 100.
Ẹ̀rọ a máa sanwó ẹ̀kọ́ àtọ̀ọ̀lẹ̀ yóò rí.
What's all this? You see, iṣẹ́ tí màá ṣe fún ẹ
Yóò rí, yóò rí, yóò rí.
Tí ò lè rí.
Màá rí, ṣùgbọ́n ajé kí n tiẹ̀ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó lọ bá bá kú jàjà.
Ẹ má màá rí, màá rí.
Mo ló rí.
Bẹ́ẹ̀ ni màá rí.
Ọmọ yẹn tó ń ná fọmọ tó fẹ́ kú torí rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, mo tẹ́ bá ti lè fi dá mi lójú.
Yóò rí.
Mo ti rí.
Ó ti rí.
Bẹ́ẹ̀ ni.
Fẹ̀mí rẹ̀
Owó wà nílé. Ní ẹlò báńkì, owó wà nílé.
Má bínú.
Mo sọ bẹ́ẹ̀ kò má.
Inside life, inside life, inside life,
Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀.
Ẹ má bínú.
inside life.
Ẹ má bínú.
Dákun tẹ́mi ẹ̀ bá bọ́ èmi mo kú.
Iṣẹ́ tí màá ṣe fún ẹ is called Salenko.
Salenko.
Ṣé ni iṣẹ́ tẹ fẹ́ ṣe?
Ìyẹn máa sá lọ ni.
Salenko yọ sá.
Á sá kò lóko.
Àtòmákù wèrè sẹ́tì ọ̀bọ go.
Tí n bá lọ lé tí n bá fi padà wá. N kò wọ́n wá fún yín.
Ẹ Ọlọ́run ní bàtẹ́. Ojú ìjọ sọ́nà bí ọgbà lọ gbèrè ó tún rí bákújà.
Bákújà wà.
Lúlù ètò.
Inside life.
Oríṣiríṣi ló ṣẹlẹ̀ láti.
Inside life. Inside life. Dákun gbà mí o, ò ní sórí ibú o. Èso Amúsà wèrè tí ń bá kújà káàkiri bá kújà.
Jàǹbàtà fún jàǹbàrà ni. Shine your face dáadáa o, ọ̀pọ̀lọpọ̀ ní ìta. Shine your face dáadáa o, ọ̀pọ̀lọpọ̀ ní ìta. Ó ṣáàjì lọ́gbẹ́ o, tògùrọ̀ lọ́fà. Ó dédi ọ̀pẹ orí kò máa ro. Olè ní ẹ, jàǹbàtà fún jàǹbàrà ni. Ẹ wá wọ̀ wọ́n o, jàǹbàtà fún jàǹbàrà. Ẹ wá wò wọ́n o, jàǹbàtà fún jàǹbàrà. Ẹni tí ó sọ nǹkan nù tó ń gbàdúrà kó ń rí nǹkan ẹ̀. Olè ní wọ́n, jàǹbàtà fún jàǹbàrà ni. Ọba kan la bàtà ó yà á ké sí. Omi lóró pòun yóò, olè ní everybody. Ẹni tá a ṣe bí bàbá lọ́sọ̀ọ́.
Àràǹbádá èèyàn rè.
Àwòkọ́ àgbẹ̀.
Àràǹbádá èèyàn rè.
Ẹkùn ló gé sí.
Olórí ẹlẹ́mu nílẹ̀ yìí.
Èèyàn méjì ò dájú ẹ.
Ọgbà yìí jù. Ọgbà yìí.
Má di biribiri.
Yóò di firifiri. Ó mọ̀ wípé àkókò tá a wà yìí ọgbọgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọgbọgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Àràǹbádá. Ó yẹ kó jẹ oyè ńlẹ̀ yìí o.
Irọ́ ni.
Kó jẹ olórí ẹlẹ́mu nílẹ̀ yìí.
Nítorí ẹlẹ́mu. Kò sí Ọlọ́run. Àràǹbádá olórí ẹlẹ́mu. Ẹ kò sí láì fi bẹ́ẹ̀. Ìwọ náà wàá di àgbà oyè ẹlẹ́mu.
Lémi. Èmi àwòkọ́. Tí ohun tó ń sọ fún mi ni pé èmi ni mò ń mẹ́mu jù lọ́dọ̀ rẹ nù.
Yé! Tí ọba pẹ̀ntà jòpó náà lọ, yóò ya wèrè ni.
Yóò ya wèrè.
Ó mú ẹmu.
Lémi náà.
Àwòkọ́. Nínú ìwọ àti ìtùn, n ò lè sọ̀n tó mẹ́mu jù.
Ẹ ń wàá sọ fún ọ wípé ìwọ náà ọ wọnú igbó lọ àwọn ẹmu tó kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ tó yẹ pé ẹmu rẹ á ọgbà yigiyigi.
Ajá balẹ̀.
Àràǹbádá.
Ọkùnrin ló ń gé sí.
Ọ gbàgbé ìnáwó mi.
Dákun, ebó gbàgbé owó tó jẹ mí.
Ọ̀ ń pè mí ló ń gbèsè nu o.
Kì í wá sí pé mo fi gbọ́ ara pè ọ́ náà ló ń gbèsè, ó kàn jẹ́ pé bówó bá jòwó ẹni. Owó mi ti pọ̀ jù ń ta. Kẹ̀kẹ́ wa ń yọ mí lẹ́nu, ìwọ náà wò jojúmọ́ ní gbowó lọ́wọ́ mi, ó ti yẹ pààrọ̀ ẹ.
Ọ̀ pààrọ̀ kẹ̀kẹ́ rẹ, fọkàn rẹ balẹ̀. Ń san gbogbo gbèsè tí mo jẹ́ tí n bá ti parí ìnáwó mi.
Ọ ọ ọ àyàngbé ajá dùn ún. Kájà tó gbẹ́ńkọ́. Wo ọ̀rọ̀ náà wò sí sọ bó ṣe wí. Ààrẹ nǹkan bá àwọn màálù fún. Wọ́n fẹ́ lùbọ́ tì lẹ́gbẹ̀ẹ́. Ẹni ẹlẹ́ni ló tún sanwó họ́ọ̀lù tí ó lò. Sọ nígbà tó dọjọ́ ọ̀nà wo, òjò náà ló ń dé yìí. Òjò jẹ́yẹ báyọ̀ wọnú họ́ọ̀lù. Dákun, àwọn tó ti jẹ mí lówó ti pọ̀ jù. Kẹ̀kẹ́ ń dà mí láàmú. Níyàn bá tún kọjú àrùn sí mi báyìí, yóò gbé pè ní o.
Àràǹbádá, fọkàn rẹ balẹ̀. Èmi mò ń bọ̀ sọ̀rọ̀. Mo léèyàn.
Ọ̀rọ̀
Mo léèyàn, fọkàn rẹ balẹ̀.
Ó tún kẹ̀kẹ́ rẹ ṣe.
Nǹkan tí mo mọ̀ tó dájú ni pé bí yàrá bá tún fi àwọn ẹmu lọ mí bí mo bá dé, yóò gba ìpè o.
Kò sí ẹ̀ sí wàhálà. Fún mi lẹ́mu jẹ́ ń tẹ́ mu wò.
Ẹmu èwo?
Mo tẹ́ mu wò.
Ẹmu tí mo ti tọ́wò látòkò. Ajá balẹ̀ ni.
O ti tẹ́ mu wò.
Ó bá ń gbọ́ tí ò kanlẹ̀.
Kò yẹ kó o tẹ́ mu wò fúnra rẹ̀.
Ayé labẹ́ mu.
Ayé láfi sí lọ.
Ayé labẹ́ mu o.
Ọ̀sẹ̀ díẹ̀ díẹ̀
o. Mo rí ọmọ. Àràǹbádá owó jẹ́ o.
Ah, èmi nínú mi dùn jù lónìí o, dájì. Táwa náà tún fẹ̀ sínú káà wa tá a tún gbé lọ sílé ìjọsìn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, inú mi dùn gan-an.
A dúpẹ́.
Ah, Ọlọ́run ṣe é. Àmọ́ nígbà tẹ́ wá bọ́ sí iwájú, tẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí sí agbára Ọlọ́run ni, hey, Ọlọ́run má jẹ́ bàbá rẹ̀ tún sọ pé ibi báyìí láti rówó o, kó tún mọ́ sọ iye tá a ra mọ́tò o. Gbà mo wá rí i pé ẹ fọgbọ́n sọ, ẹ fọgbọ́n sọ.
Ṣé ìbílẹ̀ ló wá sọ di akéde àdídání wa?
Ààrẹ ìsàrà, mo tiẹ̀ jẹ́rìí yín.
Mo wà sọ pé púpọ̀ ni ọmọ mi.
Ah, mo tiẹ̀ jẹ́rìí yín, mo jẹ́rìí yín. Ah, Ọlọ́run ṣeun, a dúpẹ́.
Ẹ̀yin obìnrin ni lẹ́nu yín lè jo irú nǹkan báwọn.
Ah.
Ẹ ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
A lè ti rà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n sì ti tán.
Ah, ó ti tán.
Ẹ̀yàn bá ọmọ mi dà bá ń pọ̀ ọmọ mi kó já lọ níta fẹ́ lọ. Tá a ti ibi tí wọ́n bá ń lọ.
Ah, ó jáde láìpẹ́ yìí.
Ṣé bí mo sọ fún ọ pé à ń lọ síbì kan?
Ah, ẹ jẹ́ ń pè é. Òun gan ti gbàgbé ni o. Ah, kí ni mo sọ ọmọ yìí?
Mo lè fẹ́ ká dìjọ lọ ọbẹ̀ yẹn ni.
Ah. Hello, Junior. Ibo ló wà? Hello? Ibo ló wà? Dádì ẹ ń béèrè ẹ̀.
Àwọn jáde, mo wà ní betting company.
Betting shop. Kí ló ń tà ń bẹ̀?
Ibi tá a ti ń ta tẹ́tẹ́ yẹn ni.
Hey, tẹ́tẹ́ again. Ìwọ ọmọ yìí.
Mo ló lọ wà.
Ó lóun tún wà níbi tí wọ́n ti ń ta. Dádì ẹni kò mọ̀.
Hello, Junior. Hello, ẹlẹ́nu gbangba gbangba. Ń bo ló wà?
Dáàdì, mo wá lọ rẹ̀ sí i.
Ok. Bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ mi náà tọba rè tọ́ dájú ọ bẹ́ẹ̀ mi náà fi 200 sí.
Ah!
Ní fún 200 rẹ̀ tọba ti dé.
Dáàdì, dáàdì.
Orí ò dáa.
Ó ga o.
Dájúdájú. Pásítọ̀ ní tẹ́tẹ́ àbí? Ṣé tó bẹ́ẹ̀ nìyẹn?
Rárá, mi ò ní ẹ̀rọ.
200 máa fún ẹ 200. Ọkọ̀ eléyìí náà gbọ́dọ̀ má jẹ́ bí tiẹ̀ tó jẹun o. Má jẹ́ o. Yà á lọ tọ́ gbogbo àgbáyé tó lóun máa ń tọ̀ lórí àgbẹ̀ gbogbo China ló jìnnà jù dé China o. Kò ọgbọ́dọ̀ gbogbo ẹ̀ gbọ́dọ̀ owó náà lásà máa fi epo sínú mọ́tò. Àbí ta ló sọ pé mọ́tò yẹn ò lè gba ẹ̀gbọ́n ẹ̀ lábúrò? Ẹ̀ mọ́ dára ẹ̀ láàmú mọ́, èmi àti màmá ẹ̀ lọ ibi tá a fẹ́ lọ. Gbàgbàgbà kí ni ọjọ́ ohun mi.
Nǹkan tẹ́ ẹ̀ ń encourage ọmọ yìí sí ò dáa o.
Mo encourage. Òun kọ́ ni mo ní kó ta kó bèmí ta ní 200. Yóò sì wá gbowó ẹ̀ tó bá ní kí ni.
Ẹ ti ń kàn yẹn mọ́ lápá pé tẹ́tẹ́ yẹn dáa kó ṣàfèsì ẹ̀ kó mọ́ ta.
Àṣetẹ́tẹ́ ò dáa.
Ah, ọmọ pásítọ̀.
Àṣetẹ́tẹ́ ò dáa.
Kò dáa o.
Ṣùgbọ́n ọmọ owó àmọ́ owó tẹ́tẹ́ ná òfowó tẹ́tẹ́ pọ̀ sí pé ká lọ ra mọ́tò, ká lọ ra mọ́tò, ká lọ ra mọ́tò.
Ẹ káàsán o. Ká lè bèrè o.
Ẹ dákun, ọ̀gbẹ́ni Álímì Ìgbàyílọlá tí nàgìjẹ rẹ̀ ń jẹ́ Bákújà, ṣé bẹ́ẹ̀ nìyí?
Bẹ́ẹ̀ ni, kà sí nǹkan.
Kò sí problem bàbá, láti barracks àwa sójà ni mo ti wá.
Báràkì sójà?
Bẹ́ẹ̀ ni.
Táwa lè béèrè?
Ọ̀gbẹ́ni Bákújà gangan ni mo béèrè.
Álímì ni wọ́n sọ ọkọ rẹ̀ bí, kì í ṣe Bákújà.
Ó wá ṣe ní láàánú wípé àbúrò yẹn gangan ni ọ̀gbẹ́ni Bákújà tá à ń sọ yìí. Mo ní lẹ́tà fún gbogbo ilé.
Gbogbo ilé ti jẹ́. Bí Bákújà lẹ́rẹ̀ ń wá. Ẹ wá wájú ògùn gbogbo ilé tó ti wá jẹ́nu kí wọ́n ló ṣe gan.
Bàbá, ọ̀rọ̀ àwa sójà wá rí bẹ́ẹ̀ sẹ́rù yẹn o. Ẹni ogun bá pa apágbé ni o.
Òótọ́ ni, ọ̀bẹ nìkan jà fọ́ gbogbo wọlé mú ni wọ́n.
Fọ́tò ọ̀gbẹ́ni Bákújà ti wà ní barracks àwa sójà. Ìmọ̀ràn mi fún yín wá ní wípé gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ wábì kan farapamọ́ sí.
Ẹ̀sùn wo gangan lẹ fi kàn án?
Wọ́n ní jàgídíjàgan rẹ̀ ti pọ̀ jù nílùú, ó ń dàlúrú káàkiri.
Ọlọ́mọdé àgbà lẹ́tọ̀ ọ̀ràn.
Bàbá, lẹ́tà ọ̀ràn kan lélẹ̀, lẹ́tà ìyà ni.
Kójú mọ́ rí bí gbogbo ara lóògùn ẹ̀ yóò ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìta, ó tájì lọ́gbẹ́ ó tògùrọ̀ lọ́fà, ó dédi ọ̀pẹ orí kò máa ro.
Ṣé ẹ believe pé mi kì í lè gbàwẹ̀ bẹ́yẹn tẹ́lẹ̀?
Àwẹ̀ dẹ̀ dá o, ó dá gan. Torí ẹ̀ náà ni mo ṣe ní pé kí mi náà bá yín gbà kájọ gbà pọ̀ tí wàá lè rọrùn fún yín.
Ó mì pé ẹ fi ṣe àwẹ̀ wa àjọgbà nìyẹn o.
Àti ìṣínú wa àjọṣe.
Funny gan ṣá. Ah, àwẹ̀ mẹ́rin, 4 days. I can't believe it. Ẹ ṣé gan.
Dẹ̀ ti mọ́ wa lára. Àtẹ̀rẹ̀ a máa ń gbàwẹ̀ àtàdúrà nígbà gbogbo. Ẹ ṣe mọ̀ pé tẹ̀ bá kí ń gbàwẹ̀, ó máa ń fún àwọn ọ̀tá láyè láti wá ṣe wá lọ́ṣẹ́ látẹ̀yìn ni. Torí pé àdúrà àti àwẹ̀ ní ọ̀pá ìṣẹ́gun fún Kristẹni.
Ó túmọ̀ sí pé àwọn yòó ní jẹ́ kéèyàn ráwẹ̀ yẹn gbà kó má bàa ṣẹ́gun.
Ẹ ti get it. Ẹ ti get nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní.
Now I understand.
Yes, ma.
Ju gbogbo ẹ lọ, ẹ ṣé gan ni.
A kì í dúpẹ́ ara ẹni.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé spiritual wisdom wà ní.
Ẹ ṣe ti gbàgbé nǹkan tọ́rọ̀ náà sọ ni pé níbi tí olórí gidi bá wà, ó di dandan kí ayọ̀ wà níbẹ̀.
Where the righteous rule, people rejoice. Now I get you.
Yes, ma.
Thank you so much.
Yes, ma.
Pastor Jackson.
Yes, ma.
Ṣé ẹ believe pé time tí n bá wà pẹ̀lú yín, inú mi máa ń dùn gan ni? Ṣé ó funny ni?
Kò funny, nítorí pé mo wá wò pé ìṣẹ́rí bèmí náà ṣe wà yìí nínú ìlú yìí, ká ní pé màá ti fẹ́ ronú kún tí ò bá ṣe torí pé ẹ̀yin náà wà ń bẹ̀ pẹ̀lú mi.
Wow. Ó túmọ̀ sí pé tẹ́yin náà bá ti rí mi, tá a bá ti wà pọ̀, inú yín máa ń dùn.
Kàn.
Ọ̀gá.
Yes, ma.
Thank you.
Ẹ ṣé gan, mo fẹ́ tọ̀.
Wow.
Johnny o.
Pastor Jackson.
Johnny o.
The only Jackson tó ń jà wá tá a jà.
Ja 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 Johnny o.
How far now?
Mo wà. Ẹ bàbá, ibo ni iṣẹ́ Sister Mary dé? Ó yẹ kó ti rú o.
Ẹ máa rú o.
Ẹ get mi, Pastor Jackson. Ohun tí mo sọ ni pé ṣe pé tá a bá bẹ̀rẹ̀ tó dé stage kan, ẹ̀yin máa gbọ́ gbàùn látọ̀dọ̀ tí èmi máa gbọ́ gbàùn.
Ẹ wàá gbọ́ gbàùn.
Nígbà wo?
Very soon. Because èmi kò tí ń wo pé, ah, Sister Mary, she's such a darling, a very nice person. Mo kàn wò pé bóyá ká kúkú wò pé ká má ṣe irú ẹ̀ fún, ká kọ, because mo kàn bẹ̀rẹ̀ sí pity situation ẹ̀ ni. Because kì í ṣe pé bóyá mo pity o, but ó touch the most soft part of my body, which is my innermost heart. Ó fọwọ́ kan ọkàn mi, gbogbo ọkàn mi báyìí ni Sister Mary fọwọ́ kàn.
Mo gbé.
Yeah.
Pastor.
Yes.
Ẹ má gbọ́fà.
Ah, ṣé wọn ló fẹ́ ta mí lọ́fà ni?
Ah, Sister Mary ti fẹ́ máa ta yín lọ́fà bẹ́yẹn.
Mo jára mi o, kò lè ta mí lọ́fà. Kí ló ṣẹlẹ̀?
Akílódé fẹ́ sọ kọ́ màmá rẹ̀ di tòmárì.
Ó ṣe kì í ṣe pé bóyá mo ti ń rò bẹ́ẹ̀ náà, but mo kàn ń wò pé, ah, ọ̀sẹ̀ mi ti ní soft spot fún. Mo like ẹ̀mí ti like Sister Mary. Oh, okay, fine. Bóyá tó bá kúkú wọlé, tèmi àti ẹ̀dẹ̀ ń lọ, tí gbogbo ẹ̀ ń lọ pari passu. You can even get better. Gbà yẹn a máa lè máa sanwó tí ẹ regularly. Ju pé ká kò ṣe one off náà lọ get.
Ẹ̀ ń like ẹ̀.
Yes.
Ẹ̀yin láàánú ẹ̀. Ìyá àánú gan like àánú.
Eh?
Ah! Ẹ má ṣe bẹ́ẹ̀. Ah! Style tẹ fẹ́ máa mú wáyé kò ní mówó wá fáwà.
All right, okay.
Ṣé rí ọ̀rọ̀ business?
All right.
Èyí ń pity ń bẹ̀. Ọ̀rọ̀ business. Èyí ń fọ̀rọ̀ love sí. Ah! Èyí máa bọ́ shortage ni. Sister Mary tá à ń sọ yìí, ṣé ẹ mọ bó ṣe kárì tó?
Kárí gan.
Ẹ wó wà lọ́wọ́, ẹ jẹ́ ká bá náà.
Èmi náà wo bẹ́ẹ̀ pé bóyá tó bá kó wáyé pé bóyá mo kú fẹ́ sílé. Ṣé wọn pé kò ṣe pàṣẹ máa lágbárí mọ́? Ìwà lè máa ní, ah, ee pastor, mo ní ìdòwò o.
Màá dẹ̀ máa gbà fún ẹ straight ni.
Oh, Pastor Jackson, ẹ̀yin lẹ já wa.
Ẹ mo já ẹ.
Mo ń rí nǹkan lójú yín.
Kí ni?
Ọ̀rọ̀ daddy mi.
Ọ̀rọ̀ wo ni?
Ẹ tó sọ pé ìjàmbá tà fún jàmbára. Irọ́ ń parọ́ fúnrọ́. Ṣé yẹ kó jẹ́rú mi lẹ́tọ̀ọ́ máa mú sí i lára?
Gbàgbé yẹn, mi ò lè parọ́ fún ẹ for real. Èmi àti Sister Mary a ti ń wà báyìí o.
Ẹ gbàgbé wíwà àgbẹ̀ gbàgbé jàre àdẹ̀ ń sọ fún yín, ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wíwà báwo?
Ó ti ń pariwo.
A máa pariwo.
Òun wà aggressive.
Àwọn owó là ń sọ̀rọ̀ pẹ̀.
Òun wà vicious.
Èmi ni mo ní business.
Ọ̀dà má bínú. Mo ní màá máa fún ẹ ní nǹkan.
Má bàjẹ́ o. Má kọ́ tẹ̀ o.
O lè kọ́ ti ṣe Ọlọ́run.
Ṣé ká bẹ̀ tẹ̀?
Má kọ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé ṣé Ọlọ́run kọ́ iṣẹ́ mi ni, èmi ni mo bẹ̀rẹ̀.
Ó máa fẹ́ bá mi kọ́ nìyẹn.
Foundation ni máa sáré da foundation wò ó sìn.
Rárá, mi kọ́ bẹ́ẹ̀.
Ìgbà lẹ máa fún mi lówó.
Ẹ jẹ́ ká máa wo ending of next month.
Ó ti pẹ́ ju next week.
Next month.
Next week.
Ó dáa, by ending of next week.
Bí ọ̀nà odò.
Alright, jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀.
Omi ló fóun yóò, ó lè ní everybody. Ẹni tá a ṣe bí bàbá lọ́sùn kò ní sàkúnfìyẹ lóru.
Ṣùgbọ́n mo fẹ́ sáré dábẹ́ igi àmì.
Ẹ wá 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 wá, bákújà àbíkẹ́ wọn ń pè ọ́ wá.
Èwo ni ọwọ́ bákújà ṣẹ́ mọ̀pá límì mò ń jẹ́ ni àbí òwa ni?
Ọ̀dà arọ gidi gba rẹ tó ti pa báyìí. Fúnra rẹ lọ́ọ́ wàá jẹ́ báyìí. Wọ́n gbàgbé láti jẹ́ tegun tegun o. Kó o jẹ́ pátápátá ni o.
Ìwọ làárọ̀ Ní sùúrù jáde bẹ̀rẹ̀ tí ni ẹ àwọn tèmi ń bẹ wọn ló pé mi yìí. Wọn náà gbé ẹ lọ.
Hello, are you at home? Ṣé nílò wa?
Ta ló ń sọ̀rọ̀?
Láti barracks ààrẹ náà láti wá, a fẹ́ kó yọjú sí wa báyìí báyìí báyìí.
Ikú àwọn sójà.
Ikú wo ló wá ń pariwo? O tí ì kú, o tí ń pariwo kú. Kí wọ́n ló dé?
Wọ́n ní kí wọ́n bá wọn báyìí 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 báyìí.
Má pẹ́, má pẹ́, má pẹ́, tètè lọ, tètè lọ. Má sọ̀sẹ̀, tètè lọ dá wọn lóhùn.
Lọ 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 bo.
Wá gbọ́ ò, tí a bá bá ẹ lé, you are in trouble.
Ha.
Tiwa àtàrà ilé rẹ̀ tá bá bá ìyá ni o.
Ṣe gbọ́ tí wọn bàbá mi lé wàhálà ni, àwọn tán bá tún bá ń lé wọn nà tí wọn bàjẹ́ ni.
Irọ́ ni. Àwọn tí wọn bá bá ń lé wọ́n ní.
Ojú òní kọ́ àkùrí.
Bẹ́ẹ̀ Álímì.
Jàǹbá ta fún jàǹbára ni. Ẹ wá wọ̀ wọ́n o, jàǹbá ta fún jàǹbára. Ẹ wá wọ̀ wọ́n.
See this guy. Adéyẹ lè sálọ. Michael Jeremy.
Brigadier General Inside Life. Ṣé àwọn pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ṣe ni? What? Must you be like this, Daddy?
What have I done? Kí ni mo ṣe?
What have you not done? What have you not done? Why are you scamming people around? Why? Kí lè ṣe gbogbo ilé fún? I don't understand. No, explain for me.
See, point of correction. I'm a man of policy and I'm highly principled. Bí nǹkan tí mo ṣe tí mo fi fẹ́ ya ènìyàn náà.
That's why mommy left you.
I left your mom.
Eh?
Yes, I left your mom. She calls me every time.
Eh?
She still want to come back sef.
Ẹ ti gbà pé ẹ ṣì béèrè nọ́mbà wọn lọ́wọ́ mi last week.
Even if I, what's your problem?
Daddy. Daddy. Ṣé ẹ fẹ́ máa borúkọ mi jẹ́ káàkiri ni? You think I'll continue bearing your surname with everything you're doing? Kí lẹ fẹ́ ká ojú wo lẹ fẹ́ káwọn èèyàn fi máa wò mí ládùúgbò?
Kí ló rò pé mo fi wọ́n school náà? I've been doing this thing for a very long time.
Ẹ má ràn mí school mọ́, Daddy. I prefer clean money. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí scam, ẹ kò scam àwọn èèyàn kiri, I don't like it. Ẹ fọwọ́ scam ràn mí lọ sí school.
Mo pé ṣó ò jà ni? Kí ló ṣe báyìí? Kọ́ ìṣe ìdarí.
Ẹ ṣáà má sọ pé mo sọ fún yín. Ọ̀tẹ́ mi mọ́ ni.
Ẹ wá wò wọ́n o. Jàǹbá ta fún jàǹbára, ẹni tí ó tọ́ nǹkan nù tó ń gbàdúrà kó ń rí nǹkan ẹ̀. Olè ni wọ́n, jàǹbá ta fún jàǹbára ni. Shine your face dáadáa o, ọ̀pọ̀lọpọ̀ ní ìta. Shine your face.
Ló ṣọ̀kadà tààrù kò gbé mi ṣáà ti gbé mi débi débi lọ.
Láì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe ní machine yìí ó kàn ń jack, ó ń jack, àti ń bọ̀ ni.
Gbàjọ jáàkì káṣá máa ti lọ náà ni.
Jẹ́ kí n check nǹkan tó ń, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Eléwé ń jewé, eléwé ń jewé, ọpọlọ là ń lò fúnra wa kó o tó jẹ mí o máa jẹ́ o, ayò mi ni èmi mo ta.
Èmi mo ta. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Èmi mo ní, èmi mo ní, èmi mo ní, èmi mo ní, èmi mo ní. Ọpọlọ là ń lò fúnra wa kó o tó jẹ mí o, màá jẹ́ o, ayò mi ni èmi mo ta. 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 Ẹni fẹ́ sogúndogójì tó pàdé aláàgbédà o, olè ló pàdé olè o. Ayò mi ni èmi mo ta. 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 Eléwé ń jewé, eléwé ń jewé, eléwé ń jewé, ọpọlọ là ń lò fúnra wa kó o tó jẹ mí o, màá jẹ́ o, ayò mi ni èmi mo ta. Èmi mo ta. Èmi mo ta. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Èmi mo ní, èmi mo ní, èmi mo ní, èmi mo ní, èmi mo ní. Ọpọlọ là ń lò fúnra wa kó o tó jẹ mí o, màá jẹ́ o, ayò mi ni èmi mo ta. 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 Ẹni fẹ́ sogúndogójì tó pàdé aláàgbédà o, olè ló pàdé olè o. Ayò mi ni èmi mo ta. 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 Eléwé ń jewé, eléwé ń jewé, eléwé ń jewé, ọpọlọ là ń lò fúnra wa kó o tó jẹ mí o, màá jẹ́ o, ayò mi ni èmi mo ta. Èmi mo ta. Èmi mo ta. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Iṣẹ́ mi ni o. Ẹ má já o. Èmi mo ní, èmi mo ní, èmi mo ní, èmi mo ní, èmi mo ní. Ọpọlọ là ń lò fúnra wa kó o tó jẹ mí o, màá jẹ́ o, ayò mi ni èmi mo ta. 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 Ẹni fẹ́ sogúndogójì tó pàdé aláàgbédà o, olè ló pàdé olè o.